Iná tẹ́ ẹ sì múra tẹ́ ẹ tẹ̀lé wọn ká. Ẹ kọjú sí mi tẹ́ ẹ lọ fírẹ̀ fún ọmọ ẹja.
Tẹ̀lé ọká. Bẹ́ẹ̀ ni.
Èyí lẹ́ lọ fìrù fọ́nrẹ́ wàá sáwà gbolé. Wọ́n bura wọn ládàá lórí. Sẹ́wọ́n tó ti ní láárí. Ẹ bomi sí ẹ láà kí wọ́n mi sí ilé akẹ́kọ̀ọ́ ní láárí. Ó ti já ṣáájú nìyẹn. Ẹ bìrì àwọn bíi. Ó ti ṣáájú ọjọ́ kan fẹ́ jà lọ́fà. Àwọn á ní kí n lọ parí ìjà. Mo ní ìbámu rẹ̀ lè mọ́ mọ́ fàdí ẹ. Kábíyèsí àná ni wáá. Àwọn tí ń jà kí ó pa ọ́. Sọ̀rọ̀ àti wá pé ọ̀hún yóò là ọ́ nígi lórí. Àwọn tí wọ́n fẹ́ tẹ̀lé máa mú túláàsì nù máa lọ lé. Àwọn tó ti rí ìnàjò wa lọ. Àṣé bó ṣe rí nù.
Allah.
Àti gbogbo olé tó jọ so mọ́ra wọn because agboolé ìkọ́lábà nìkan kó wà níbí báyìí. Gbogbo ilé àlùbáríkà tó wà ládùúgbò ti kún un. Ṣé bẹ́ẹ̀ yẹn bá dórí ìbúlẹ̀ náà ilé mi náà kún lọ́wọ́ o. Kọ́sì lè bá àmọ̀ pé òun kúrọ́ sọná sílé yín wò bí ò bá nínú ilé mi.
من أين أبدأ والحديث غرام؟
Àti ń gbọ́ mi kó yóò bá ní Muhammad.
فالشعر يقصر والكلام كلام.
Mo kí bàbá wa ọlọ́fà tìlú Ọ̀fà.
Kábíyèsí.
Okùn méjì.
Kábíyèsí o.
Ẹ̀wí kẹta kó kilẹ̀ dáadáa.
ماذا نقول عن الحبيب المجتبى؟
Kábíyèsí o.
Mo kí bàbá wa ti sàwò
Bàbá kì í.
torí àwọn bàbá wa tí wọ́n ń bọ̀ yìí, bàbá wa Balógun lógun ọ̀fẹ́ àti bàbá wa Sálọ́fà tára ó le àti bàbá wa Ọlọ́wà,
Náà. Lókun ọ̀fẹ́. Sálọ́fà. Kára ó lè. Ọlọ́wà.
àwọn tí yóò jẹ́ bàbá wa Ìkọ́lábò ó jòkó lórí àga nù.
Bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ tí a aṣáájú bẹ ọ̀gá ń bẹ kó lọ wí jèrè
فمحمد للعالمين إمام.
lókun ọ̀fẹ́.
فمحمد للعالمين إمام.
Gbogbo tí ń wí ọ̀sìn Yorùbá ní Muhammad.
هو سيد الأخلاق دون منافس.
Ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ wọn aṣojú ọlọ́pàá ló jòkó.
هو ملهم.
Bàbá Balógun ẹ̀rọ kàtọ́ máa yín kó kalẹ̀ ni.
هو قائد مقدام.
Bẹ́ẹ̀ni kárólé
هو ملهم.
lógun ọ̀fẹ́.
هو قائد مقدام.
Dákun ọmọkùnrin yìí.
Náà.
Mo fẹ́ kẹ́ wọ ẹ̀kọ́ tó wà nílùú Ọ̀fà. Nígbà táwọn àjòyè àgbà ò tí ì dé.
Tí wọ́n ti dé.
Bàbá wa bàbá tó lò ní Chief Ìkọ́làbà.
Kọ́lábà.
Àwọn lọ jòkó lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Balógun àwọn èèyàn ṣe fá wọn làwọn ọ̀gá mi ń bọ̀.
Náà.
Ebi ní sẹ̀yìn àfà agbolé sí àdúrà kí n tó dé. Àbórí ń ta yín ni.
Adamallahu hayatahu.
Ẹ sì wá ní bàbá ìmọ̀mọ̀ pẹ́ ẹgbẹ̀rún bàbá ẹ ló pẹ́ ẹ mọ̀ yọwọ́.
Àbí àbí
Ẹ bìlẹ̀ rẹ̀ kó bá sì tòsí ní àyín.
wọ́n sì tòsí bàbá nìyí.
Ó dà ó dà ó dà.
Bàbá fẹ́ máa rí ẹ wájú báyìí.
Jòkó lẹ́gbẹ̀ẹ́ kan ẹ̀dá ọ̀rọ̀ mi ò pọ̀. Ń bọ̀ kí bàbá oníwàásí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kébì ó wá kàn mí sí ni.
Adamallahu hayatahu.
Náà.
Ìgbẹ́ náà dáa jòkó níbi òjì níbẹ̀ o. A gbọ́dọ̀ fòrò pa ọmọ alálùbáríkà.
Bẹ́ẹ̀ ni.
Dádúró sìkú lẹ́gbẹ̀rẹ́ ọlọ́pàá. Sọ́ọ̀tún ẹ̀bì lásán ni.
Àbí
Tó bá bí ìlànà wọn gan wọ́n sì wá ọtí.
ماذا نقول عن الحبيب المصطفى؟
Bàbá Balógun wọ́n ń pè mí lóòrèkóòrè.
pé bàbá náà ti bẹ̀rẹ̀.
Ṣé mo ti débẹ̀? Ṣé wọ́n ti bẹ̀rẹ̀? Bàbá wa Ìkọ́lábà ẹ máa rìn.
Ẹ̀ máa rìn.
Láti jẹ tán tí ìsinmi tó fi dòní.
Bẹ́ẹ̀ ni.
Ní prógámù ya kábíyèsí lọ́fà.
Náà.
Ń lọ láàrún lọ lọ́sàn-án. Aago 10 kọjá kí n tó kúrò ní palace lánàá.
Bẹ́ẹ̀ ni.
في وصفه تتكسر الأقلام.
Mo kí gbogbo èèyàn ọmọlé Ìkọ́lábà.
Bàbá kì í.
Ẹ̀wù ìjáde kò sẹ́ni tí ó ń nà yín ká. Lèkó lè dáhàrí dáhùn tó wà rìjà.
Náà.
Ìgbà kọ̀ọ̀kan lọ́dọ̀ ẹni tí ó lò ó.
Bẹ́ẹ̀ ni.
Fúláàgì tọ́lọ̀ ń ta sí Ọ̀fà lọ́wọ́ lónìí, èmi tọ́lọ̀ ń ta síbẹ̀ ni.
Adamallahu hayatahu.
Ṣéwù.
Ọlọ́run ní jẹ́ owó láíláí. Alálàájì àgbà.
Bá sọ̀rọ̀ rárá àfa o, má wulẹ̀ wí pa.
Bẹ́ẹ̀ni.
Kò sí nàbẹ ẹni mọ́.
Rárá o.
Ẹni náà ló dé yìí.
Bẹ́ẹ̀ni.
Olórí àfa gbogbo Ọ̀fà, àfa lù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ń dákọ̀ lù mí kan ní sẹ́mo wà ń bẹ̀. Bí bá ti ń sẹ́mi ẹ̀wọ̀n ẹ̀sẹ̀ lù, èmi ìlú ni mo jòkó yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn àfa lù tí sì sí mẹ́.
Ah ah.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ àti sọjọ́ pẹ̀lú wọn béèrè.
Bẹ́ẹ̀ni.
Imam Ọ̀fà and others.
Bẹ́ẹ̀ni.
Àti Yorùbá rẹ̀ náà tí ì débi ni.
في وصفه تتكسر الأقلام.
Mo ti kábíyèsí ká tó ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́dọ̀ kí mo wá fi kí kábíyèsí. Èyí táwọn arí lọ́fà yìí dáa báyìí.
Bẹ́ẹ̀ni.
À ń rí àákàtọ́ yín bẹ́ẹ̀ ti ṣèyókù ni. Báyìí bá yẹni tán èyí ń wá kú ká mọ́. Wọ́n tilẹ̀kùn ọ̀run mọ́.
في وصفه
Òkè ọ̀rọ̀ wọ́n sì rì.
تتكسر الأقلام.
Ń lọ nílùú lọrin.
Allahu ayatan.
Òfàlájì àgbà kí àtàfà àgbà.
Ah.
من أين أبدأ في مديح محمد؟
Mo fi sí wàhálìm kí. Bàbá wa sí wàhálìm tó ní mo fi wọ́n kí yín.
لا الشعر يعدله
Bí wọ́n ṣe pè é tẹ̀lé dàm lọ́fà, èmi ń bẹ lọ́fà tí mo sì jẹ́ tí.
Bẹ́ẹ̀ni.
ولا الأقلام.
Ẹ wá sí wá sílẹ̀ ńkúlẹ̀ mi ń dùn ọgbà mi ní kọ́kọ́ yà bàbá ìfẹ̀yìntì.
ماذا نقول عن
Mo kí mo jẹ́ ìlú dì. Bàbá ṣàánú wọn kí.
الحبيب المجتبى؟
Mo kí bàbá wa Akínsọ́lá mo kí.
فمحمد
Àwọn afa pọ̀. Mo kí mo jẹ́ nínú dì ní gbogbo Ọ̀fà
للعالمين،
Bàbá kí ọ́fíìsì wa.
lọ́fíìsì mi. Bàbá wọn ti ṣe wá àti wọn kí n kán mi sí ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pẹ̀lú tí ó dẹ̀rẹ̀ lára yá.
Náà.
Tó tún jẹ́ tíya náà, tó jẹ́ tíya náà.
Bẹ́ẹ̀ni.
Nílùú Ọ̀fà.
Bí n bá lọ ọ̀dọ̀ wọn, àbí? Àlàó kọ́ ni ni.
Bẹ́ẹ̀ni.
Bá ọmọ ẹ̀kọ́ náà mi, ọ̀rẹ́ àwọn èèyàn mi ní ẹ̀gbọ́n àwọn ọ̀ràǹdà, gbogbo sóòlè bọ̀ àwọn Olúbàdàn, àwọn aráàlídé. Orí òkè wọn àti ọ̀dà fún dandan. Bó o lọ wí.
فمحمد للعالمين إمام.
Bàbá àgbọ̀dọ̀ gbàsíkò wọn mẹ́tì á.
فمحمد
Wọ́n dákọ̀ àwọn ọ̀rẹ́ wa, àwọn ọ̀ràǹdà, wọ́n dákọ̀ wọn, wọ́n dákọ̀ àwọn ọ̀rẹ́ wa, wọ́n dákọ̀ IBD, àbí màmí ìgbà ni, mo dákọ̀ Arámidé, mo dákọ̀ Sọ́lẹ̀bọ̀, mo dákọ̀ ọ̀ràǹdà, bọ́ọ̀lù wíńdò.
فمحمد للعالمين إمام.
Bẹ́ẹ̀ni, ìdí ìrókò kú tọ́ náà.
فمحمد للعالمين إمام.
Ní wọ́n sọ̀rọ̀ yìí pé n ò fẹ́ lo àsìkò yín mọ́ tèmi.
Bẹ́ẹ̀ni.
Bàbá balógun wà mẹ́ o, lógun ọ̀fẹ́ wà mẹ́.
Àwa mẹ́rin. Àwa mẹ́rin.
Mi ò ní wá sí lẹ́gẹ̀rẹ́ tí mo fẹ́ ṣe. Náà,
هو صاحب الخلق الرفيع على المدى.
àwọn aṣojú ọlọ́ba ní kí n kẹrin.
هو قائد للمسلمين همام.
Tí wọ́n lè mú ẹni tí ń kọ́ ibi tí ń kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá ní tó wá ní PhD tó ń mi ìlú Amẹ́ríkà títì. Ẹ wá jòkó wájú, Àlàó ẹ wá jòkó wájú ní àyín.
هو قائد للمسلمين همام.
Ẹlọ́kẹjọ máa bẹ yọ̀ǹda fún wa.
هو قائد
Ẹgbẹ́ kan fún àtàrà.
للمسلمين همام.
Torí àdúrà tá a ṣe fẹ́yìn náà. Ọjọ́ ti lọ púpọ̀. Mo ti fẹ́ mo ti sọ tí bàbá ẹ̀jẹ̀ ìdílé báyìí farabalẹ̀ Rasidi máa farabalẹ̀. Wọn ò ní máa wù ọ́ bí àfa àbáwọn àfa sì ní ọ́. Àwọn tí yóò bá mi ò sí mi jèrè.
هو سيد الأخلاق دون منافسين.
Kódà tí àwọn ní gbogbo ẹlẹ́ran sáfẹ̀sì lónìí mo fi kí yín.
Bá fi hàn kí.
Lẹ́ran màálù.
Bẹ́ẹ̀ni.
Kò sọ̀rọ̀ yín tí màbá wọn.
Kò sí.
Yányán. Mo fi ìlú yín kí yín àti ogun tó wà mẹ́rin àwọn olóríire.
هو ملهم.
Bóòlù àti ní dákọ̀ ní ọlọ́gbọ́.
هو قائد مقدام.
Bóòlù àti ní dákọ̀ ẹ̀.
هو ملهم.
Bàbá alájẹ wà mẹ́ tó dọ̀rẹ́ tèmi.
هو قائد مقدام.
Tí wọ́n ní tíráfù kẹ́kẹ́ sí mi. Lórílẹ̀ ayé yìí ẹsẹ̀ mi pẹlẹbẹ ìyá tí mo mọ̀. Mo mọ̀ lọ sí ní káàkiri ayé.
Rárá o.
Gbogbo tí mo ń dakọ̀ yìí, àwọn tó lè tó odidi ìlú tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni.
من أين أبدأ
Ẹ jẹ́ ẹ̀yọ́ ọmọdé ìkọ́lá bàá ẹ jẹ́ rí èbìlà.
والحديث كرام.
Gbogbo ẹ̀dọ́ tẹ̀ wá mi ọ̀bá ti bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀dọ́, ǹjẹ́ ẹ ti ẹ̀rù fẹ́ dàgbà?
Wọ́n tó lè fi sẹ́tọ̀ lè lùyẹ̀ 15. Ǹjọ́ tí ẹ̀rọ báwọ̀ rí ó padà máa gbọ̀n. Sẹ́yìn ti bá yín láyé skátà, ẹ ti dá yín láyé skátà nílẹ̀. Sẹ́yìn bá àtúnṣe dùnṣe. Sẹ́yìn bá àwọn àdáàrí so. Ẹ jẹ́ máa sọ tó sàgbà yín tọ́lọ́wọ́ ẹsẹ̀ gbẹ̀yìn pàpà.
Allah.
Àtúnṣe dùnṣe. Tó bá gbọ́ yẹn ní ìṣẹ́, ọ̀nà dáná ti jí. Ọ̀rọ̀ tó lọ sọ lónìí ẹ̀yàn ọmọ ńlá kún bí. Àwọn tí ó jẹ́ ní ńlá ẹ̀rọ tí bàtẹ́ lè fi ẹ̀sẹ̀ mọ́tàgbà ó gbé. Kí lẹ̀ ẹ̀sẹ̀ kalẹ̀ tẹ́ ẹ̀ fi ní sẹ̀sìn torí ẹ̀sán òkè.
Allah.
Bàbá ọlọ́mọdé ń tẹ̀yẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi ní tàn ọ́ fún.
Àbí?
Gbàgbọ́dá kọ́ di àpò rẹ mú pé àfún lẹ́mi tọ́lọ̀ ti fún.
Ẹ̀ àbí? Wọ́n fẹ́ tà.
Lọ́dọ̀ tí àwọn ìbílẹ̀ ń ṣe yìí tìlú ní ìdílé ìbílẹ̀ wo mí.
Tọ́sí yìí. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ lọ kọ́dínéètì ara yín.
Náà.
Àwọn kan tí ń sún kúrò nípò yín nísìn. Ẹ̀yin náà ń sún tẹ̀lé àbọ̀. Gbogbo àti máa lù yẹn tí fìgbéra ara gbolé kọ̀ọ̀kan. Bí ọ̀dọ́ òní sọmọ jẹ́lẹ́sì mi ní Olùwà pa.
Allah.
Ẹ̀ torí kí ni àṣìlọ àṣìbọ̀ láyé ń síká.
Torí kí ni? Bẹ́ẹ̀ni.
Ayé ti sípò lórí wọn. Ẹ̀rọ ọmọ ẹ̀rọ tẹ́ gbàjọba náà àgbàlagbà tẹ́ ń yọ. Ọmọdé náà gbà tí tó bá yá.
Allah.
Ẹja kan ọdún mẹ́wàá ní ìsìn ẹ̀ ní sí lójú fókó mọ́. Ǹjẹ́ tọrọ kọ́bọ̀ tí wọ́n ń fún yín ṣe establish ara yín? Ṣe ẹ dára yín lóko òwò? Ẹ̀dá kan mẹ́ta ìwé bẹ̀yẹn mẹ́kọ̀ gbọ́. Because orí mi wúgbà tí mo débì ṣùgbọ́n kò láyọ̀ lẹ́tẹ̀ bá ti plan ọ̀la mọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá lógun àkànní kọ́lé kí wọ́n kọ́lé kí rẹ̀gẹ́dẹ́ àmọ́ ni mo ti sítọ̀ lámọ̀.
Náà.
N máa náà lọ wákàtí 10 sí wà tẹ́lẹ̀ wákàtí 15 fúnra ara ló check mi pé máa jòkó à ń sọ̀kalẹ̀.
Allah.
Èmi lẹ́ di kalẹ̀ yín ọ̀dọ́ tẹ wá ń bí ẹ̀ kàn lówó ẹ̀ sì lọ gba hòtẹ́ẹ̀lì.
Ilẹ̀ kíkà ẹ̀.
Yàrá rẹ̀ lè tún ṣe kó dàbí hòtẹ́ẹ̀lì. Wọ́n wá lọ sí abẹ́ CAC wèrè abẹ́ rẹ̀ wá dìbí kìntìrì mu.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ṣe òfò ọ̀ ṣe olófò.
Allah.
فالشعر يقصر والكلام كلام.
Ẹ̀yin ọ̀dọ́ mo fẹ́ pè sí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀jẹ̀ wọ̀nù wọn.
Náà.
Àwọn tí wọ́n ń dákọ̀ yìí. Àwọn mí bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ tó lu ọ̀fà tí wọ́n gbà yẹn níbò wọn ò ní rí orí ìrántí èkú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá wọn rí ọ̀fà yìí ni wọ́n ti lo kàrámà, ọ̀fà yìí ni wọ́n ti lo yìí, ọ̀fà yìí ni wọ́n ti tọrọ jẹ ká. Àlìbìdáyà ìpìlẹ̀ bó ṣe lè wò ó rí máa sunkún àníhàyà kó lọ́ọ́ sọ̀kalẹ̀ sí.
Ìpìlẹ̀. Náà. Allah. Kò lọ sọ̀kalẹ̀ sí.
Bàbá àwọn yìí lè sọ fún ẹ, àwọn tí sì lè sọ fún ẹ mọ́ tí ẹ fẹ́ gbà lọ yín tẹ́ fi ń tinú kúkú.
Náà. Àbí?
Ẹ ń lo ìgbà lọ́wọ́ báyìí, ìgbà ò nílò yìí.
Kò nílò yín o.
Ẹ lọ wá nǹkan míì tẹ́ ẹ̀rọ máa fẹ̀gbẹ́ tì òjò lè kọ̀ ìkànnì ẹ̀ sàpamọ́ sí.
Allah.
Bẹ́ẹ̀ bá lówó ẹ bẹ̀rẹ̀ bísínẹ́sì, ẹ ra nǹkan pamọ́ kẹ́ máa tà.
Bẹ̀rẹ̀. Ẹ máa ta.
Àyàwó yín torí ẹlòmíì ti jẹ gbèsè kí wọ́n pa ń kékeré tètè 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 empower rẹ̀ kọ́ establish yẹ.
Náà. Náà.
Àwọn ọmọ yín ẹ fẹ́ sí school tó dáa.
Ọ̀dà.
Owó tẹ̀ nínú ẹ̀ fi tọ́ ọmọ kó lọ Amẹ́ríkà bí ti bàbá wa ṣẹ̀fẹ́ Àlàó ṣe lọ Amẹ́ríkà tó di dókítọ̀ PhD holder tẹ̀lé bá yẹ fọ́tò gbogbo ọmọ dúdú tí kọ̀ǹtró òyìnbó ó dúdú bí bàbá rẹ̀ ó lọ bí jèrè.
Bẹ́ẹ̀ni.
فإنما غنيمة الإنسان
Ẹbílà ẹlẹ́kẹ̀ẹ́ta tó sọ máìkì lẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ẹ mẹ́jọ sáà dìgbà lọ́fà mọ́.
Náà. Ní bàbá ń sọ lẹ̀. Ẹ má jẹ́ ó sí mọ́.
Mo dẹ́kọ̀ọ́ àwọn ọmọ líle náà kọ́ 5 stars hotel.
Náà. Bẹ́ẹ̀ni.
Wọ́n lé wọ́n fi wá owó wọ́n wá kọ́ hòtẹ́ẹ̀lì rẹ́gẹ́dẹ́.
Wọ́n wà. Ọkọ̀.
Ẹ̀yin ọ̀fà tẹ̀ ń jà lẹ́yìn ká máa ka iye apá tí wọ́n sá ìka tí wọ́n he ní títì àmùjẹ tó là.
Náà. Láyé títì. Tó là.
Èyí wá lókun náà ayé ni àwọn alógun.
Àbí?
Báyìí yẹn bá gàbẹ́ ní sìn hàn ni. Mo sì lọ́jọ́ mo sàpẹ́ lọ́dọ̀ náà. Mo kọjá ẹni tí mo bá tiẹ̀ jẹ́ ẹni tí ó sùn kúkọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo yẹn tá a kó lọ náírà gbàrà tí ẹ ti kú tán ẹ wo bá ìyàwó wọn ṣe dàbí ẹwé ilé.
Allah.
Àwọn tí ò tó kan ní forí ìyàwó wọn sọ̀gànná.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà fẹ́ ọkọ yín kó establish yín ẹ̀ ń kó àpótí ìgbó tẹ̀lé wọn. Tó bá ti lè kú báyọ̀ máa ta ní ma gorí ẹ̀. Bàbá lókun tẹ́lẹ̀ wọ́n sọ̀rọ̀ lóko gbọ̀fà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣọ̀kú ńláńlá tó bá yẹ ẹ̀ nífẹ̀ẹ́ kú mọ́ ó kọ́ ní òkú ẹ̀ nílé kúra yín nígbò mọ́.
Bẹ́ẹ̀ni.
Ògbọ́n tẹ́ ń dákọ ẹ lọ tẹ́ òní máa dákọ wọn bàbá ìkẹsì ọjọ́ ìbí tó nínú àwẹ̀ tí mo lọ. Tó bá ní ṣọ́ọ̀bù ìyàwó rẹ ní sùúrù lérè. Ẹ gbọ́ ní Bọ̀dé Thomas. Ẹ wọ àbí ẹ mà kó ti ó ti invest sínú ayé rẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn wá ń dà ẹ wá kí orúkọ mọ́lẹ̀ ẹ pa ẹ̀sìn jẹ́ tán ní tẹ́ fi yàgbẹ́ ẹ wá lẹ́yìn gbádùn ìgbádùn sí ni kéèyàn jẹ́ jẹ́ àjẹlé kó sí ọ̀la kalẹ̀ nígbádùn.
Ẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Gbádùn nù.
Bọ́jú alẹ́ bá dé mo bẹ̀ yín fún ẹ pọn mi kalẹ̀ dòǹgbẹ ẹ bá mi gọ́tà ẹ lọ ṣe iṣẹ́ ẹ bí dà ọ̀kárí ọmọ gidi
Ló ń pẹ́. Bẹ́ẹ̀ni. Ẹbílà. Kárí.
ọ̀dáwọn èèyàn láàyè sì dán lóhùn àmọ́ wẹ̀yìn wo ọ̀tá rẹ kó fẹ́ pa ọ́ àwọn tí ń sọ̀rọ̀ èèyàn yẹn fẹ́ gba nàbà wà lọ́wọ́ rẹ o fọgbọ́n ṣe o
Ayé tọ́ Ọlọ́run. Wẹ́yìn wò. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o. Náà.
ọtí mọ̀tá rẹ tẹ́ gbára yín nígò àwọn tí ń náwó rẹ̀ sókè wọ́n á ibi tó jòkó wọ́n fọgbọ́n ṣe o ọgbọ́n lọ establish ara rẹ ẹ̀yin boys ẹ jẹ́ nǹkan sí mi lọ́rùn òní 4 million ọ̀la 4 million wẹ̀yìn wò àwọn tó ṣe bẹ́ẹ̀ láàrin lọ́fà ìgbàtẹ́ ní àdánwò wọn ò dúró tiẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ti kọjá ló bẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà tẹ́ ẹ sì múra tẹ́ ẹ tẹ̀lé wọn ká ẹ kọjú sí mi tẹ́ ẹ lọ fẹ́ràn fún ọmọ ẹja èyí lẹ́ lọ fìrù fọ́nrẹ́ wàá sáwà gbolé wọ́n bura wọn ládàá lórí sẹ́wọ́n tó ti ní láárí ẹ bomi sí ẹ láà kí wọ́n mí sí ilá káàkó ní láárí ó ti já ṣáájú nìyẹn ẹbí ìyàwó bíi ó ti ṣáájú ọjọ́ kan fẹ́ jà lọ́ba àwọn á ní kí n lọ parí ìjà mo ní ìbámu rẹ̀ mọ́ fàdí ẹ kábíyèsí àná ni wá àwọn tí ń jà kí ó pa ọ́ sọ̀rọ̀ àti wá pè ọ́ òun yóò là ọ́ nígi lórí àwọn tí wọ́n fẹ́ tẹ̀lé máa mú túláàsì nù máa lọ lé àwọn tó ti rí ìnàjò wa lọ àṣẹ bó ṣe rí nù.
Tẹ̀lé aká. Bẹ́ẹ̀ni. Allah.
Gbogbo àwọn ìlànà bàbá ọkọ lè sọ sí nínú àwọn alágbára alágbára ọmọ abẹ́ wọn ló pa wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tó gbọdọ̀ jẹ̀gùn mọ́ lórí ṣùgbọ́n túlà sílẹ̀ náà fi làámọ̀ èyí tó gbọdọ̀ fojú kankan kóbìnrin wọn túlà sílẹ̀ kẹfì mọ́ ni ọfọ̀ ọkà kì í mú tìǹtìǹ o ẹ̀ ń tẹ̀ ń tẹ̀lé wọn ká tẹ̀ ń dalẹ̀ àáfà ìfún tó tù yín lọ.
Àbí? Àbí?
Tẹ́ ẹ jẹ́ kó tẹ́ ẹ dára tẹ́ ẹ tí wọ́n nísìnyí. Ẹ ti jẹ́ gbọ́dọ̀ ta pẹ́sì lẹ́jẹ̀ kẹ́yìn bá èmi ní háàtì ẹ̀ bàbá tẹ́ ní bá sọnù because ẹ̀yìn àwọn balógun sùn ẹ̀ ní jẹ́lu ó sùn èyí tí àwọn ẹbí ládàlẹ̀ bàbá wa ìkọ́lábà èyí ìyẹn ló jẹ́ kó lẹ́kẹ̀ sọ́rùn kápẹ́tẹ́ apá kan ti lọ ni ẹ̀ ní mú fìlà tẹ́ ẹ̀ dàbí ọlọ́pàá ní ẹgbàá mi ò kárí àdúgbò mi gbóná.
Bẹ́ẹ̀ni. Ó yẹ yín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
وإنما غنيمة الإنسان
Ẹ̀yin ní ìkọ́lábà ẹ̀ ní sọ̀fò ẹ̀bí dà.
Àmín.
شبابه والخسر في تواني.
Bàbá ẹ jẹ́ ìran ọmọ mi lọ́wọ́ a lọ sílé ṣàkóso jò ní ó sì fà àwọn èèyàn 50
Kí bàbá ràn lọ. Níjó ní. Bẹ́ẹ̀ni. Lọ́kùnrin tó lóye.
ní ẹ̀bìlà tó fún ọ lówó iṣẹ́ small scale kìíní pé ẹ máa ṣe díẹ̀ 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 business káàsì ló gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Cash. Ló gbé kalẹ̀.
Bàbá ẹni máa tẹ́ kọ́ nílé n ta fẹ́ ṣe níbi nísìn n tọ́ ṣe nílé mo fẹ́ ṣe nílé tiẹ̀ náà padà.
Bẹ́ẹ̀ni.